A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Lẹ́yìn gbàtà tí dúpẹ́ fọlọ́run tó ta ti ṣe kí àtìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ní táwọn bá a sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni pé tá bá wo tí ń lọ nílé ayé, ọdún kan wà tí wọ́n máa ń ṣe ní ẹ̀ẹ̀kan lọ́dún. Àwọn àfáà wa jáde síta torí tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyẹn, àwọn àfáà máa ń jáde síta, àwọn kò sọ yín pé ó dáa, àwọn kan sọ yín pé kò dáa. Àwọn méjì wá ni wọ́n mẹ́rin wá, àwọn kan á tún wá ronú fúnra wa yín pé èwo àwọn wo ni a lè tẹ̀lé, àwọn wo ni a lè tẹ̀lé. Ọdún yìí ó máa jáde ní February 14. Mo wá wọnú ayé sùn yìí ṣe wàhálà kan kan tó sọ yín pé ọdún yìí kò dáa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti lẹ́rìí ó ti parí. Bóyá wá dàbí kò wá dà o, èmi wà mẹ́rin wá nínú Al-Qur'an àti hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní kúl wà nábì mọ́ sọ fún yín pé in kuntum tuhibbuna Allah, tábà yẹn pẹ́ nífẹ̀ẹ́ mi Ọlọ́run, fattabi'uni, ẹ máa tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Báyìí ti ń tẹ̀lé Ànábì, ẹ ti ń tẹ̀lé mi Ọlọ́run náà ni. Yuhbibkumullah, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín tábà ti ń tẹ̀lé Ànábì. Wa yaghfir lakum zunubakum, ó ní Ọlọ́run tún wá dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ó ń jẹ́ kó yọ ayé pé tó o bá nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì tó kò sí tó béèrè lọ́dọ̀ Ọlọ́run tí kò ní fún ọ. Ó fi hàn pé ìfẹ́ ká mọ ìfẹ́ hàn sí Ọlọ́run, a gbọ́dọ̀ fẹ́ hàn náà sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tó yẹ pé nígbà kan léèrè wáyé tí Umar ibn Khattab tó sọ pé òun nífẹ̀ẹ́ Ànábì, ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ ẹ̀mí òun ju ẹ̀mí ju Ànábì lọ. Àbí wàá ní ó lè tí ì di mùsùlùmí àfi tó bá tó nífẹ̀ẹ́ ẹ̀mí Ànábì ju ara rẹ̀ gan lọ. Àṣàyè ká nífẹ̀ẹ́ Ọlọ́run, ká nífẹ̀ẹ́ Ànábì. A tún wá gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ̀, because Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ yín pé la yu'min ahadukum, ó ní ẹ̀ tí nífẹ̀ẹ́ ara yín o, ó ní ẹ̀ tí nígbàgbọ́ hatta yuhibbu li akhihi ma yuhibbu li nafsihi, ó ní àfi tí èkọ̀kan ní bá tó nífẹ̀ẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ ara rẹ̀. Ọdún tí wọ́n ṣe ní February 14 yìí, ọdún ìpè ọdún ìfẹ́, Ọlọ́run ní ká máa fẹ́ràn síra wa. Ẹgbọ́ só wá dà kó dà pẹ̀lú tí mo kà sílẹ̀ yìí. Tá bá sì wá wò bí ọdún yẹn gan ṣe wáyé, ọdún yẹn ti ìtàn kan ní ẹnìkan ní ó ń jẹ́, because wọ́n máa ń gbé ọdún yẹn ní Valentine ní Rome, nílùú Rome, ọba kan bẹ́ẹ̀ tó ń jẹ́ Claudius II. Ní ọdún kan sẹ́yìn, wọ́n wá ń ja ogun kan. Tó bá wá ti wá di àsìkò ogun, tó bá ti bèrè pé àwọn wá ìwọ̀n lọ sójú ogun, àwọn tí wọ́n mọ̀ dákọ̀ níbi àwọn tí wọ́n fẹ́ yàwó àbáwọn tí wọ́n ní fámílì. Nígbà tí yá bàbá lágbájá ẹ jẹ́ ká lọ sójú ogun, ó sọ pé ìyá ìlú mọ̀ dá mi ló tí ń fi wá ní tí ń fi lọ sójú ogun níjẹta. Claudius II wá pàṣẹ fún yín pé ok, torí pé ẹlẹ́bí ẹlára àwọn ẹlẹ́bí ṣe bí àbí ó yá anybody ní yóò gbọdọ̀ wá sí marriage mọ́. Nígbà tó wá yá, ẹnìkan wá ń jẹ́ Saint Valentine, olórí ìjọ kan ni. Ó wá kó àwọn ọmọ church ẹ̀ jọ, ó wá ń ṣe, wá máa ń ṣe wedding fún wọn. Èyí tó bá tó ṣe wedding nínú gbogbo wọn, ó wá máa ṣe wedding fún wọn, máa ń yọ sí. Nígbà tó wá yá, àṣírí á padà tú. Ní Claudius II ọba bẹ̀, ó wá pa Valentine ní February 14. That's why táwọn yẹn fi máa ń wọ aṣọ funfun àti aṣọ red. Aṣọ funfun yẹn túmọ̀ sí ìfẹ́, aṣọ red yẹn túmọ̀ sí ẹkún. Nígbà yẹn pé ẹni tán pa bọ̀dúnmọ̀ náà ní ìsìn kan pààyàn káwọn èèyàn máa rẹ́rìn. Tá bá wò ẹ̀yìn pé ìfẹ́ rẹ̀ làwọn èèyàn ní tí wọ́n fi ń ṣe Valentine. Kò ní tó burú nínú kí kèfèrí kó ṣe Valentine, torí a mọ̀ pé tí kèfèrí bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ tí kèfèrí ṣe kò sí ẹ̀rí níbẹ̀. Tá bá rí pé kèfèrí kan ṣe nǹkan báyìí, wọ́n ò lè dára yín láàmú. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ṣe kò sí ẹ̀rí níbẹ̀. Ní tó kàn wá mọ́yè lẹ́nu ni pé mùsùlùmí tó tún wá ń ṣe Valentine, ń gbọ́ kí ló kàn wọ́? Sànà bí ẹni jẹ́ Valentine ni. Àbá ànábì wo ni jẹ́ Valentine nínú ànábì tí Ọlọ́run dá? So mùsùlùmí tí wọ́n ń ṣe Valentine olómọ torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní min husni Islam al-mari, ó ní tí máa ń mú kọ́mọ ènìyàn kí Islam ẹ̀ pé kọ́ sọ pé lágbájá ó lẹ́sìn, ó ní tẹ̀kú mọ́lá yà ní kó mọ̀ dá sí tí ó kàn. Ẹ̀bọ́n kí ló kà mùsùlùmí pẹ̀lú Valentine? Wọ́n sí Valentine, wọ́n náà sí Valentine. Sọ́dún tí ẹni sànàbí ni wọ́n sí Valentine ni àbí Valentine yẹn pé ó ti kú láti 270 CE, kí wá ló kàn wọ́n? Sànàbí tí ẹni àbọ̀lọ́ ní kẹ́ máa ṣe Valentine? Kí wá ló kàn àwa mùsùlùmí pẹ̀lú wípé wọ́n ṣe Valentine? Kì í sànàbí wa ló kú, kì í sànàbí wa ń jẹ Valentine.
Kò mi ò dẹ̀ kìí ṣe bàbá rẹ̀ ní jẹ́ Valentine. Báyìí tí ò wá fi ṣe Valentine. Àyìnbá Muhammad sallallahu alaihi wasallam wọ́n jẹ́ kó fi wáyé pé man tashabbaha biqawmin fahuwa minhum. Ó ní ẹni tó bá kọ́ sí àwọn ìjọ kan, fahuwa minhum, ó ti dára wọn. Àwọn kèfèrí láyé tán ṣe Valentine, wọ́n mùsùlùmí náà tí wọ́n náà bá wọn ṣe Valentine, gbà pé wọ́n náà ti dára wọn. Ẹ kódà tí nǹkan kan bá fẹ́ wáyé, tán bá wọ̀ pé à jẹ́ ká ṣe báyìí, wọ́n kọ́ pé ṣé kìí ṣe pé báwọn ìjọ kan ṣe ń ṣe ni kí wọ́n jẹ́ pé àwọn náà ti lọ́ mọ dára wọn. Ẹ̀yìn tí wọ́n bá ń pe obìnrin lórí ìrun, wọ́n ní kó obìnrin pàtẹ́wọ́, tó bá pàtẹ́wọ́ wọn ní kó ṣe báyìí. Torí pé tó bá ṣe báyìí, àwọn kèfèrí ni wọ́n máa ṣe báyìí. Wọ́n wá ní bá fẹ́ dá ènìyàn lóhùn tó ń gbé, wọ́n lè bá àgbọ̀ yín pé à, ó ń kírun lọ́wọ́ ni. Tí Yorùbá wá lójú tì tó tún wá lọ sí Valentine. Àyìnbá Muhammad sallallahu alaihi wasallam wọ́n jẹ́ kó fi wáyé pé nígbà lam tastahi fasna' ma shi'ta. Ó ní ìwọ tó bá lójú tì, fasna' ma shi'ta, máa ṣe tó bá wọ̀, tó dà tó bá bá nǹkan tí tó bá bá nǹkan anything pàdé lọ́dọ̀ Ọlọ́run, tó ò ní lè máa question pé à, Ọlọ́run ṣé kíní sì dá, ṣé kíní yóò sì dá. Ohun tó burú nínú tí kèfèrí bá ṣe Valentine, ọdún àwọn kèfèrí ni. A lè ní pé ọ̀pọ̀lọpọ̀ ọdún kèfèrí ní kò ní ò lẹ́sẹ̀ ńlẹ̀. Èwo wá ní mùsùlùmí tó wá ń ṣe Valentine? Wọ́n mùsùlùmí tó bá mọ̀ pé Valentine ò dáa, èyí lọ́jọ́ wọ́n báyìí, ó sì mọ̀ báyìí pé Valentine ò dáa. Wọ́n mùsùlùmí náà tó wá mọ̀ pé Valentine ò dáa, tó sì wá ń ṣe, ẹ bá tọ́ ń kó ta fọmọ tí ń dirú.